Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ kí fídíò yìí pẹ́ rárá, ẹ jẹ́ kó dọ̀dọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel, ó mà ṣe o. Ah, mo rí yín láàyè ibi tó ń tẹ jókòó sí, tó ń ti ń bóyá interview lẹ́ ń ṣe ni, tó ń ti ń parọ́ fún yín, tẹ́yìn náà mi rí. Eléyìí tó ṣe mí ní kàyéfì àti eléyìí tó jọ mí lójú ń bẹ̀ ni wípé wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ èmi pé ó ṣe fídíò bó sọ pé àwọn sáà bí nǹkan kan, ẹ wá fọwọ́ lọ́wọ́, ẹ wá pa, ẹ wá mi rí. Wọ́n tún sọ pé wọ́n ti olóyè Sunday Igboho, bóyá àwọn tó fún lówó pé kankan kankan. Ọjọ́ táwọn èèyàn kan jáde sí yín tán ní ẹ jí owó jọ, ẹ̀ ń gbá àwọn èèyàn, ẹ̀ ń bá àwọn èèyàn sùn, pàápàá ọmọ kan jáde lọ́jọ́ náà tó sọ pé ẹ bóun sùn pé nǹkan kan kankan. Mo jáde láì rí yín rí, mo ní tiyín ò rí bẹ́ẹ̀, mo lẹ́ẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Ṣe fún mi lówó lọ́jọ́ náà ni? Ẹ fún mi lówó, mi ì dẹ̀ béèrè owó lọ́yìn. Ṣé mo ní nọ́mbà yín? Mi ní nọ́mbà yín, bọ̀tí bọ́lọ́run bá ṣe darí mi lèmi ṣe máa ń ṣe mí ìfẹ́ yàn jẹ ni. Gbogbo nǹkan tí ìbáwò kéèyàn gbé lórí tó bá ti mú àbòsí kúnṣẹ́, àwa máa ń takò pé ẹ wá, kì í ṣe báyìí. Gbogbo ìrìn àjò yín lọ síbẹ̀ yẹn jẹ́ kí n mọ̀ pé ẹ rí, ẹ gbọ́, Ọlọ́run ò pè yín. Tọ́lọ́run bá pè yín ni a máa jẹ́ kẹ́ gbọ́. Tọ́lọ́run bá pè yín ni ẹ máa rí lẹ́yìn ojú tẹ fẹ́ fi fún kọ́tà Àgbàlá Gabriel, kò sí kankan tẹ rí. Torí tẹ bá rí ẹ̀dẹ́ ní ibi mọ̀, tẹ bá rí téèyàn bá ń parọ́ fún yín, ẹ mọ̀. Ọ̀rọ̀ tí mo sọ kò sí rọ́ńbẹ́. Tẹ bá dẹ̀ ríran dáadáa, ẹ mọ̀. Ǹjẹ́ olóyè Sunday Igboho kógun lọ sí Ìgbòho rí? Ẹni tẹ jókòó tì í kógun lọ sí ìlú bàbá ìlú bí tó ń claim yóò kógun lọ síbẹ̀, wọ́n pààyàn bẹ́ẹ̀. Abẹ́ ẹ rí kálẹ̀ rí ni ẹdẹ́yàn bímọ ni ẹni jókòó tì. Àgbàlá Gabriel, ẹ lọ kọ́ṣẹ́ mọ́ṣẹ́ ránṣẹ́ o. Téèyàn bá sọ pé òun fẹ́ dá bí, òun fẹ́ dá bí, òun fẹ́ dá bí, irú wọn máa ń da lábùkù ni o. Àti pé ọ̀rọ̀ tó ń sọ fún yín bẹ̀ yẹn, èwo ló bá ìwúrí dé nú ẹ̀? Èwo nìwúrí? Ẹ̀yin gan ọ̀tá yo à ń dá yín mọ̀, Ọlọ́run á tó àṣírí yín. Kò ju ọ̀sẹ̀ 2 o tẹ lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho, tẹ gbowó ń bẹ̀ o, ẹ tún lọ síbí. Wòlíì lẹ́pẹ̀rẹ̀ yín o, wòlíì ni o. Oníkálukú yín lẹ máa ránṣọ àbùkù yín fúnra yín lẹ máa wọ̀. Eléyìí tó ń sọ̀rọ̀ lójú yín yẹn, òun fúnra ẹ̀ rí pé òun ni télọ̀ aṣọ àbùkù tó rán. Èèyàn lọ sínú gbó, fly drone, òun rí fa. Ó wá ń sọ fún yín bẹ̀, ẹ wá ń mirí, ẹ dìde kẹ́ sọ pé ohun èèyàn lóhun Ọlọ́run, ohun Ọlọ́run lóhun èèyàn. Táyé ò bá fẹ́ èèyàn, Ọlọ́run ò fẹ́. Ṣe bẹ́ẹ̀ ka Bíbélì? Ohun wa yìí lóhun Ọlọ́run. Táyé bá ti ń ṣe ẹ̀, Ọlọ́run á ní kí Ọlọ́run bá àwọn màláìkà. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run ò bá fẹ́yàn, ẹnìyàn wọn á máa tako tọ́lọ́run. So ẹ̀yin náà wà lára àwọn tó ń sọ pé lè tó lóye Sunday Igboho ń ṣe báyìí kì í ṣọ̀nà. Àgbàlá Gabriel, Ọlọ́run á dá fún yín. Àwọn ọmọ ọ̀jọ́ yín, mi rò bóyá lélẹ̀ tó lè bá yín sòótọ́ nú ẹ̀. Ẹ̀yàn fly drone ó explosive, ẹ wo iṣẹ́ within a month tó lóye Sunday Igboho bẹ̀rẹ̀ yìí, ẹ wo iṣẹ́ tó ti ṣe ńlẹ̀ Yorùbá o. Ariwo tẹ́ ń pa, obìnrin bìnrin lásán tó wá gbé yín jókòó, ẹni ẹ rí, ẹni Ọlọ́run bùn yín lẹ́bùn kẹ rí, ó bùn yín lẹ́bùn kẹ gbọ́, ẹ wá jókòó tí ẹ gbóòórùn lára ẹ, ẹ ń ṣe yẹn Ọlọ́run. Àgbàlá Gabriel, you are not a man of God, like seriously. Orúkọ tó ń pè yín gbà yẹn, gbogbo ẹ̀ òun lẹ̀ ń jẹ́. Tí n bá rá àwọn fídíò yẹn, máa tàgẹ̀ mọ́ mi, mo fẹ́ repost ẹ padà. Ẹni bí ni yín, èmi ni mi rí ni mi mọ̀, mi dá yín mọ̀ dáadáa ni. Ọlọ́run á dá fún ẹ. Àwọn èèyàn mú mi lọ́wọ́ ni o. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní orò má sọ̀kò, eléyìí tó ń gbé dání kò ń jù. If not so, gbogbo kan tí mò ń sọ, mo ní ó jà fún, kì í ṣe pé mo kàn ń lanu bóyá ọ̀rọ̀ ń jábọ́, bóyá ọ̀rọ̀ ń jábọ́. Ìlara ni wọ́n ń ṣe, ìlara ni wọ́n ń ṣe. Wọ́n ti gbàgbé tọ́lọ́run bá ràn yàn ń ṣẹ́, á bá yàn débẹ̀. Ẹ wá lọ́rọ̀ ìyànjú tẹ lè gbá. Ṣé ebi náà nìyẹn? Ṣe bẹ́ẹ̀ láwọn tó more than 50 sí ṣọ́ọ̀ṣì? Ṣé ṣọ́ọ̀ṣì ṣé kò tà mọ́ ni tẹ fi jókòó, tẹ fi ń gbọ́rọ̀ tó dọ̀tí? Wòlíì mélòó lẹ rí bẹ́ẹ̀? Ẹ̀yin yálé, ẹ̀yin là ń rí lébi, ẹ̀yin là ń rí lébi, ẹ̀yin là ń rí lébi. Kí lẹ̀ wá kiri yìí? Ṣé ẹ̀ busy ni? Ẹ̀ busy ni? Ẹ bá mi bí Àgbàlá Gabriel, ṣé kò busy ni? Ẹ máa pọn mi fáwọn ṣọ́ọ̀ṣì, wọ́n máa wẹ̀ all the time. Kán tó wẹ̀ tán, alẹ́ àtilẹ́. Ọjọ́ kejì ẹni kán tún ṣan ẹsẹ̀, ọjọ́ kẹta ẹ lè ní kán gẹrun wọn wá, ọjọ́ kẹrin ẹ lè ní kán tún ṣe nǹkan kan. Ẹ máa busy. Wòlíì máa ń busy ni. Wòlíì mélòó lẹ rí tó ń rìn rìn, tó ń rìn kiri báyìí?
Èmi ń bẹ̀rù yín tẹ́lẹ̀ ni. Mo ti rí bọ́lọ́hún ò pè yín, so bọ́lọ́hún ò ṣe pè yín, tá a bá kàn yín lábùkù, kò bad. Ẹni tó ń parọ́, wọ́n ní kí n máa, ẹni tó ń parọ́, ó gbé yín jókòó báyìí, ó tún parọ́ fún yín. Ní the more than 500 àbí kankan. Ẹ lọ Google náà, mo sọ̀rọ̀ fún yín, ẹ lọ Google kẹ́ lọ wo nǹkan tí mo sọ. Ọ̀rọ̀ mélòó wọ́n dẹ̀ sọ pé nìyẹn ò ju 30 years. Bẹ́ẹ̀ ni, torí pé bàbá yín ò dára nù. Ọmọ kékeré ni mí, but ọmọ tó bá wà ní SS2 as at then, so kẹ wá sọ pé kò mọ̀ tún ẹ̀yàtọ̀ sósì àbí sure. Ọ̀rọ̀ ààrẹ Aríkúyẹrí yìí, ṣé ń fojú lásán wo ni? Ẹ gbé sínú làákà ẹ̀, kẹ́ wá wo ọ̀rọ̀ èṣù àtàádámà àtọlọ́hun. Kò sí ìgbà tọ́lọ́hun fẹ́ yan adarí àbí tọ́lọ́hun bá fẹ́ gbèyàn kan dìde tá a kì í rèṣù bí lẹ́yìn ìbejì bírú tiẹ̀ yìí. Ọlọ́run pé gbogbo àwọn màláìkà jọ. Ọlọ́run ní ìsìjùdú lè ádámà, gbogbo yín ò, ẹ tẹríba fún ádámà o. Lóòótọ́ ẹ jù lọ lọ́jọ́ orí, but o, ẹ tẹríba òun, mo fẹ́ fi ṣàdarí yín o. Bọ́lọ́run ṣe fi olóyè Sunday Igboho ṣàdarí wa ilẹ̀ Yorùbá, adarí jagun, olórí jagunjagun ilẹ̀ Yorùbá ní ilé tókò yìí. Ọlọ́run wá sọ fún àwọn màláìkà pé ìsìjùdú lè ádámà, gbogbo yín ẹ tẹríba fún ádámà o. Fàṣẹjàdú ilà ìbílẹ̀sà. Èṣù dìde, èṣù ní níbo? Ojú mi ló ti bí, ọmọ kékeré ni. Bí ààrẹ Aríkúyẹrí ṣe ń du ọjọ́ orí báyìí, exactly bó ṣe rí nìyẹn. Ọjọ́ orí lẹ̀ ń dùn. Ẹ lọ bí Ọlọ́run léèrè pé báwo ló ṣe ṣe. Ẹ lọ kàtàn èṣù dáadáa. Ọlọ́run torí bẹ́ẹ̀ hàǹgì ayé èṣù dé ní bọ̀tí a ní wá màmá ríru ẹ̀, torí kí ni adínà àgbà èèyàn bí èṣù sì kù láyé. Gbogbo kan tẹ́ ń ṣe wọ̀nyẹ́ ẹ̀ nídìí ẹ̀. Ọjọ́ tí mo tẹ̀lé olóyè Sunday Igboho tí mo rí, mo ní aláyé, mo ní èmi ń gbàdúrà fún yín, kọ́lọ́n jẹ́ kọ́ta yín máa pọ̀ sí i. Ó hàǹgì, mo ní bọ̀, Ọlọ́run á gbé yín borí ẹ̀. Daddy mi ní bẹ́yàn bá bí nǹkan èèyàn bá ṣe fẹ́ da ọmọ lọ́tà èèyàn mọ́ ó lọ́ta oníwàá ga ó lè ga. Ẹ̀yin gangan lépo tó ń ṣiṣẹ́ olóyè Sunday Igboho táyé fi mọ̀ pé èèyàn gidi ni, torí kí ni ó ń ṣiṣẹ́ dáadáa, ẹ̀yin ń discriminate ẹ̀. Tí ò bá jẹ́ pé èṣù ṣe kọ́ńkínná, Ọlọ́run ò ní rọ̀fà Ádámù bó ṣe rọ̀fà ẹ̀, kò ní gbéga bó ṣe gbéga. Ẹ̀yin gangan lẹ discriminate ẹ̀ táwa ayé fi rí, táwa Yorùbá fi rí pé o èèyàn lolóyè Sunday Igboho. Ẹ wo program tẹ́ ń ṣe lánàá, ọ̀rọ̀ yẹn ń rùn. Ẹ ń sọ̀rọ̀, ẹ fi sí mú kẹ́ wo ó ṣe drone, ó ṣe bá within a month tó fi ṣe gbogbo nǹkan tó ń ṣe báyìí. Ọ̀rọ̀ yẹn nítumọ̀, ìrìn àjò yẹn nítumọ̀. Ẹ wo iṣẹ́ tó ṣe, gbogbo bọ́n ṣe lọ mú àwọn tó ń mú àwọn tó ń gbàjáde, olóyè Sunday Igboho ló fún wọn páàsì yẹn o, ó tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀ ni o. Àsìkò gbà tẹ́ ń sọ̀rọ̀ gangan, tẹ́ ń ṣe program òfò tẹ́ ń ṣe yìí gangan gangan, àsìkò yẹn ni máa yìí wà nù gbó tó ń ṣiṣẹ́ fúnra Yorùbá. Àwa Yorùbá jẹ́ mo tiẹ̀ rí Ọlọ́run ṣe kinní kan tá a mọ̀. Ẹ lọ bá àpótí nílùú tán ti bí yín, kẹ nọwọ́ sí nǹkan kan bẹ̀, kó lóye Sunday Igboho nọwọ́ látọ̀hún yẹn sí nǹkan kan bẹ̀, kọ́mọ ẹni tó fẹ́ já mọ́ lọ́wọ́. Orúkọ yín ò dáa, ẹ kọ̀tàn dáadáa. Nǹkan tó yẹ kẹ́ ṣe, tó yẹ kẹ́ kún lọ́wọ́, àbúrò mi wá rí mi, tó bá wá bá yín, mi ì lè jáde mọ́, àgbà ti dé, ẹ̀rù ń bà mí, mi ì lágbára bí ìwọ. Fine, àwọn boys lélẹ̀ kan support ẹ̀. Tó ń bá pàtó àwọn tó gba Yorùbá lẹ̀, tó ń bá ń sọ́bọ̀, tó ń bá ń sọ́bọ̀, tó ń bá ń sọ́bọ̀, wọ́n ní plus Àríkúyẹrí, wọ́n ní plus Madam Àríkúyẹrí, wọ́n á dín yín mọ́. But gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ máa wo ọ̀rọ̀ yín ti pọ̀ jù. Ẹ ládùváísà ní ààrẹ, ẹ nídàá ti sọ̀rọ̀ jù, ó ti pọ̀ jù, ọ̀rọ̀ yín ti pọ̀ jù. Kọ́lọ́ ẹ wo ipò yìí, ẹ̀ ń dọ̀tí ẹ̀. Mo dẹ̀ ń gbàládùra kọ́lọ́ ń jẹ́ kẹ́mi gùn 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 gùn. Mi ìgbàdúrà ìṣubú yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣubú. Torí kí ni bẹ́ẹ̀ ṣe ń dọ̀tí ipò yìí, a nídìí àti máa fún yín láwọn àpọ́nlé àpọ́nlé kankan tí ipò yẹn tọ́ sí, torí ẹlòmíì tó bá fẹ́ jẹ́ lọ́la, kọ́lọ́run jẹ́ kẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ o, kẹ́ má kú báyìí. Bọ̀tẹ́lòmíì bá fẹ́ jẹ́ lọ́la, ẹ ti fi dọ̀tí sípò yẹn, ẹ̀rù ń bà yín. Tọ́lọ́n bá ròyìn òǹṣẹ́, àyà ẹ̀ máa ń kí ni. Ẹ̀rù yín ti pọ̀ jù, ẹ̀rù yín ti pọ̀ jù. Nǹkan tó dẹ̀ fa the main problem tẹ́ ní ni pé ìgbà tẹ́ joyè yẹn, ẹ̀ ń kọjá ayé yín sáwọn ọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe wá ń kọjá àyè yín sí wọn, àwọn tó ní nǹkan agbára wọn ò yọ̀ǹda ẹ̀ fún yín. Wọ́n lámọ̀ pẹ́ jù lọ. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ èṣù ni. Ìgbà tọ́lọ́run sọ pé Ọlọ́run dá Ádámù pínísí, Ọlọ́wà ní gbogbo ẹ̀yin màláìkà tẹ́ jù lọ yìí o, ẹ dáyé ṣáájú ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, but easy jùdó lè Ádámù, ẹ tẹríba fún. Wọ́n ti gbàgbé nǹkan tọ́lọ́run fi sí lára. Ẹ ti gbàgbé nǹkan tọ́lọ́run fi sólóyè Sunday Igboho lára tó fi ń já darí gbogbo wa ni nílẹ̀ Yorùbá. Ọlọ́run wá ní gbogbo yín kẹ́ gbà fún.
Ààrẹ Aríkúyẹrí, Ọlọ́run ní ìsíjùdú lè Ádámù, gbogbo yín ẹ tẹríba fún Ádámù. Bí Ọlọ́run ṣe sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lálágbára, ẹ tẹríba fún Sunday Igboho, tẹ́ sọ pé no yìí, fàṣàjàdú ilá ìbílísà, èṣù ló ṣe kán kíná, ẹ̀yin ṣe déédéé èṣù. Èṣù nìyín, èṣù nìyín, torí tẹ́ ẹ bá jẹ́ èṣù, ẹ ti gbàgbé nǹkan tọ́lọ́run fi sí lára ni. Ọlọ́run ló gbé dìde, kì í ṣọjọ́ orí, kò kanjọ́. Ọlọ́run ò ń lò bẹ́ẹ̀, ẹ̀ ń gbé bẹ́ẹ̀. Mo jù ú lọ, ọmọ kékeré ni ó ń fly drone. No, Ọlọ́run ní fàṣẹ́jà ilá ìbílísà, èṣù nìkan tí ló ṣe kánkínná. Ẹ lọ wo nǹkan tó parí ọ̀rọ̀ èṣù. Kó má bàa parí ọ̀rọ̀ yín, kò tí ì dé góńgó báyìí. Ẹ túbá ẹnu yín dẹ̀ lélẹ̀, ẹ tí ẹ mọ irú ọ̀rọ̀ tẹ́ máa sọ. Ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù. Ẹ ń sọ̀rọ̀ nu fídíò yẹn báyìí, mo sọ pé ẹ gbọ́, mo gbọ́ ọ̀rọ̀ yín tẹ́ sọ pé Ọlọ́wọ̀ èèyàn yín ni, ara àrífín nìyẹn, bàbá yín ni. Tẹ́ bá lè sọ̀rọ̀ tẹ́rẹ́ Ọlọ́wọ̀ fín, Ọlọ́wọ̀ ń ṣe ọlọ́wọ̀, kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá o. Ọlọ́wọ̀ yàtọ̀ o, ó yàtọ̀ gidigidi o. Ọlọ́wọ̀ yàtọ̀ sáwọn ọba tẹ́ máa ń rí fi ní kíní wọ̀nyẹn o. So àwọn èdè àrífín wọ̀nyẹn lọ kọ́ tiẹ̀ àfẹ́ mọ́.